Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kọ́kọ́ gba alákọ̀ọ́kọ́ tó sọ náà, mo ń mú nǹkan bọ̀ ni. Ẹ jẹ́ ká gbà ń pé òun tiẹ̀ sì nẹ́ṣẹ̀ nínú ẹ̀. Ok, Spending kò sí nǹkan kan nítorí pé ó mú nọ́mbà lẹ́ẹ̀ni, kò sí èyí tó kàn nínú ẹ̀. Ok, thirdly, ẹni tó yẹ kó tún hàdì mọ́, kí ló dé tó sọ lórí ẹni tí Ẹni sùn, kí ló dé tó yẹ pé wọn á dé ẹni tó embalm ọmọ yẹn náà?
A ti ń ṣe justice báyọ̀, a ti ń ṣe justice.
Ó yẹ kó hàdé ẹni yẹn náà, ó yẹ kóun náà ní ẹ̀wọ̀n tó yẹ kó lọ fún.
Ta ni ẹni tó ṣe kí ni?
yọ And ẹni tó embalm Mohbad náà nígbà tó kú.
Ìyẹn ni gbogbo ẹ̀ ṣe ń yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Also, why tó fi fi ẹni tó tún embalm sílẹ̀? Because nítorí kí ni, lára family wọn náà ni. Ṣe understand? Bob ọba àparọ́ pa àdúrà ni, ọba àparọ́ pé dàrósà ni.
Àwọn tí wọ́n fẹ́ exonerate, àwọn tí wọ́n fẹ́ exonerate kúrò ńbẹ̀ náà ti ṣe yẹn.
Exactly, nǹkan tí mò ń sọ fún yín náà, why tó fi gbogbo àwọn side ibẹ̀ yẹn sílẹ̀?
Ìgbà tó bá ní pé tádùrà bá ní pé òun lòun embalm ẹ̀, ṣé dókítà nìyẹn àdúrà tó fi ń embalm àbóhùn fi ń ṣe gbókògbókò ni?
Why tó fi gbogbo ibẹ̀ yẹn sílẹ̀?
Ṣáàdúrà ti ń ṣe gbókògbókò tádùrà bá fi sọ pé òun lòun embalm Mohbad sínú ilé?
Àtọ́kọ̀ tẹ̀ fẹ́ dà wá lórí irú àwọn main point, àwọn èèyàn tó yẹ kọ́ mú nínú ilé yẹn, tó yẹ kọ́ hard mọ́ kínní yìí, wọ́n yọ gbogbo wọn kúrò ńbẹ̀, which is very wrong. I don't understand these people.
Gbogbo nǹkan tó bá wọn ṣe nìyẹn tó ní pé rárá, kò rí bẹ́ẹ̀, irọ́ ni. Àti 3 seconds video fake náà, kò rí bẹ́ẹ̀ ni. Àti phone forensic, irọ́ náà ló gbé jáde, gbogbo ẹ̀ irọ́ ni. CCTV náà, irọ́ ni. Ọba jẹ́ ọba gbogbo ẹ̀jẹ̀ náà ni. Àtúndórí burúkú àtọ̀lé ẹlẹ́nu wọ́ṣíwọ́ṣí yẹn. Ẹ wo.
Important thing tó àwọn important thing tó fi sílẹ̀, gbogbo wọn pátá, gbogbo àwọn 15 yẹn ló yẹ kó ṣe fún forensic wọn, gbogbo wọn pátá, gbogbo wọn pátá nínú ilé yẹn, gbogbo wọn, all of them.
Ó ti sú mi.
No, kí ló tún sẹ́yìn sí mi?
Tó bá rí fóònù forensic àdúrà lásán ṣe àbí tí Wùnmí kò, gbogbo nǹkan tó ń wá yìí ó wà ní fóònù àwọn méjèèjì. Pé wọ́n ṣe gbogbo 15 yẹn gan ti pọ̀ jù, 15 yẹn gan ti pọ̀ jù. Fóònù forensic èèyàn mẹ́ta péré nínú ilé yẹn, ó ti tó.
To the ear last time when I cried out that the coroner was shut down.
Mo ń bọ̀, jẹ́ ṣí àkẹ́yìn.
Cry out that the coroner was shut down. Firstly, I will appreciate the Lagos State. It has been opened after I cried out there. Now we are still on it, and the judge was having a leave. Now we are still on it, and the judge was having a leave. So we are still waiting.
Ooo, kí ló dé tí kinní yóò ṣe ṣí àná?
Èmi kàn mọ̀ kankan ni mo mọ̀ yí pé tó bá pẹ́, tó bá yá, whether o ẹ sòótọ́ o, ẹ sòótọ́ o, wọ́n mọ ẹni tó jẹ́ right person o, wọn ò mọ ẹni tó jẹ́ right person o. Ọmọ yẹn, spirit ẹ̀ fún ara ẹ̀, ó lè pẹ́ o, ó máa bọ́ síta, á jà, á wá justice fún ẹ̀ lágbára Ọlọ́run. Mi mọ̀ yẹn dájú bẹ́ẹ̀. Ó lè pẹ́, ṣùgbọ́n pé kò ní rí justice ara ẹ̀ yẹn, ó máa wà lágbára Ọlọ́run fún ara ẹ̀, kò ṣe lọ́wọ́ anybody fún ara ẹ̀. Bá a jàjẹ́ báyìí, a kò máa dédé rí justice yẹn ni, because gbogbo rubbish tó ń ṣe yóò tẹ̀ fọ́yàn lórí tó yẹ pé ọ fẹ́ kéèyàn mọ nǹkan tíyàn ń rò mọ́ nílé ayé èèyàn ju kéèyàn máa wá kọ́ máa listen to justice for Mohbad. Nǹkan tí mo kàn mọ̀ nìyẹn. Whether you guys like it or not, you come out and say the truth or not, justice will come definitely. Ó lè pẹ́, ó lè yá.
Jóná tẹ Abi Roya, ṣé àwọn tí wọ́n charge yẹn náà ti charge yẹn?
Náà lọ ti charge, kí la fẹ́ ṣe?
Rárá, àti àwọn tó wà ní kóòtù lọ́wọ́ nìyẹn sẹ́ẹ̀.
Ṣé báwo ni mo béèrè ní tí Ṣèyí máa náà sọ? That's them.
Àwọn tó wà ní kóòtù ń sìn nìyẹn, brother, tí àwọn tó ti charge nìyẹn tó wà ní kóòtù.
Yeah, but anyway, it's just still coroner findings or whatever. If they are tó bá yá, tó bá dé court náà, they can still make àwọn lọ́ọ̀yà bàbá Mohbad náà can still fight over it.
Abiroya.
Kọ́nà wọn accept nǹkan bẹ́ẹ̀ yẹn. There is not a court to me anyway, so they should able to do some things because me, I cannot even accept those two.
Wọ́n ní fact finder, wọ́n ti find
Wọ́n ní pé Brother, tí wọ́n ní pé coroner tó kù ń sìn, private ló kù, not for public.
nǹkan tó fẹ́ find nínú.
Coroner ló kù ń sìn. Wọ́n ní bí wọ́n pé gbogbo èèyàn.
Fine, tó bá pé gbogbo ẹ̀, still fine. At least kọ́ ṣáà fight ẹ̀ dáadáa, ó jẹ́ ká rí right person to choose, not these two people. That's the thing.
Ee, Apple.
Apple usher àbí Apple user jẹ ní Apple user. Tó bá ń gbá àwọn èèyàn wọn lé gan tẹ́ pé wọ́n ní sọ̀rọ̀.
Ọlọ́run, wọ́n á dẹ̀ gbé, wọ́n á dẹ̀ ní tó bá dẹ̀ bá wọn sọ̀rọ̀ sí, wọ́n máa gbọ́ mi ò mọ̀ gbà sọ. Kí ní ìfọ́ mi lórí jàre, ọ̀rọ̀ tí mo gbọ́ ìfọ́ mi lórí.
Rárá, àti ẹ lọ paracetamol, ẹ má pẹ̀pẹ̀lẹ̀, kò sí nǹkan. Ah, ẹ má kọ́rọ̀ wọn fọ yín lórí.
Wàhálà ọdún 2.
Justice wa wọnú justice, justice wa ń bọ̀ tànú justice, gbogbo ṣáà ń papọ̀ mọ́ra wọn.
Bẹ́ẹ̀ náà gbogbo ẹ̀ wá ń já àjálù, wá ń já mọ́ àjálù.
Nínú justice lọ sí ń wá ṣubú ara wọn, lọ sí wá lọ́wọ́ àwọn máa ṣá nífàsẹ̀.
Ṣé ká sọ̀rọ̀ míì?
Hmm?
Ìwọ gbọ́dọ̀ dìde, ìwọ gbọ́dọ̀
Go ahead,
Ṣé ká sọ̀rọ̀ míì?
sọ̀rọ̀.
Yes.
Ẹ ká sọ̀rọ̀ mi tó wá lọ́rọ̀ mi náà sọ jàre.
Ok, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn òbí tó máa ń fọmọ jà, tó máa ń fi àwọn ọmọ wọn bára wọn jà. Case study, I don't know, my own case study will be Davido and Sophie, but we can talk, anybody can pick another couple to talk about. Should we go ahead?
Yes.
Okay, mo rí fídíò Davido àti Sophia níbi tí ọmọ yẹn ti ń ṣe, ọmọ wọn ti ń ṣe birthday. Àwọn méjèèjì ṣe ń ṣe, ìyàwó ò fẹ́ kí, that is ex ìyàwó kò fẹ́ kọ́wọ́ ọkọ kan òun lára. You get? And everything was so obvious that ọmọ yẹn gan was ọmọ kékeré, pẹ̀lú bó ṣe jẹ́ ọmọ kékeré tó. I can still see like maybe she's faking her smile.
Mo rí fídíò yẹn tọmọ yẹn give attitude.
Ṣe get? Ẹ bí ọmọ yẹn gangan give attitude, ọmọ yẹn dẹ̀ sì kéré to me. Mo fi pọ̀ ọmọ yẹn sì kéré sí ìwà tó ń wù yẹn lọ. Now my own view now is, dandan kọ́ ni birthday tí wọ́n ṣe fún ọmọ yẹn, dandan kọ́ ni kí wọ́n ṣe open birthday. Ṣe get? It's something that you know that there is one in the family war. Ẹ lè hold on tọmọ yẹn fi máa pé bíi 18, tó fi lè gbọ́n, tó fi lè mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Ká máa fọmọ jà, ó ń ba ayé ọmọ jẹ́ ni, because time yẹn ló yẹ kọ́mọ rí ìfẹ́ jù, time yẹn ló yẹ kọ́mọ understand the life jù, nítorí pé ọmọ ò mọ anything, ọmọ wá sáyé tiẹ̀ ni. So èmi feel pé àwọn òbí, they should do more, they should do better.
Ẹ bá pa tap ẹjọ.
And this man that we are talking about, it's not like I'm siding him o, he's a responsible man in his own way, because owó wà and ó dẹ̀ show ẹ̀ pé he's helping the you know he's trying to be in that girl's life. Ọ̀tọ̀ làwọn bàbá mi tó máa sọ pé òun tiẹ̀ kọ́ ló lọ́mọ, tó máa deny oyún gan, tó dẹ̀ máa tún deny ọmọ, tí nǹkan kan ò dẹ̀ ní ṣẹlẹ̀. So like in this case, is the one always craving for that child, always want the child around, and that attitude was still given up in the open o, because tí gbogbo wa bá gbàgbé, internet ò ní gbàgbé, àwọn ọ̀rẹ́ ọmọ yẹn ò ní gbàgbé, àwọn classmate ẹ ò ní, they saw everything was in the open, which is not meant to be. So please, let's talk about àwọn òbí tó máa ń fi ọmọ wọn bára wọn jà. Kí ni effect ẹ̀ lórí ọmọ yẹn gẹ́gẹ́? Because èmi rí i pé ọmọ yẹn gẹ́gẹ́ ni lẹ kó bá òun ṣara yín mọ́. You get? So maybe we should start from
Ọ̀rọ̀ náà ló ti sọ àwọn ọmọ kó bá sórí tí ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa sọ́fà ẹ̀. Àwọn ọmọ yẹn náà ló máa kó bá, no matter how, àwọn ọmọ yẹn náà ló máa kó bá.
Kibos, me, I believe like the first thing I will just say, because the word you said about like kò yẹ kó ṣe birthday fún ọmọ yẹn. No, they can't deny that girl of nǹkan tó yẹ kó ṣe. I think the two parents understanding wọn ò tó kò dé level ni, especially the mom. You understand? And I believe that if téèyàn bá ṣì tó bá wà in pain, tó ò tí heal, no matter anything that come their way, like he's still gonna have the pain, like it will show. Nǹkan tẹ̀mí rí ní tó show sí lady yẹn ni, like maybe kò tí heal nínú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú òun àti Davido. You understand? If not, it's nothing. Even tọwọ́ Davido bá kún ẹ̀, it is nothing, kò yọ anything. You understand? Because Ọjọ́ ayọ̀ ọmọ ẹni wọ́n ló pé birthday tó fẹ́ ṣe fọ́mọ ẹ. Do you understand? So èmi believe in my own, like their understanding, the mom is not.
Childish understanding náà ni.
Yeah, kò tí kò wà high tó ni, you understand?
Abiros, you are very right. To ẹ mọ̀, èmi kàn feel pé kì í ṣe pé mi ò were against the
And to that child as well, like you said, to that child, yeah, this will not be the first time. So I don't think that should be to me.
Ẹjọ́
Ìgbà tèmi rí kinní yẹn, I was thinking it's not the first time, like that attitude, like ọmọ yẹn already ti mọ̀ pé there's something between mom and dad, like it's not good, like you understand. And then if they did not even caution themselves, at least, like you said, it's going to affect that child. It's going to really affect. So they should have this understanding of like àwọn ò sí mọ́, they're not more together. Let them face the child. Tọjọ ní kíníkálùkù ṣe responsibility ẹ̀, ẹ understand? But tí mummy yẹn, ìyá ò bá gbé kúrò lára pé okay o, Davido ti move on o, like òun náà ti move on o, ọmọ ló dà wọn pọ̀, let them do. Aṣáàárín àwọn òyìnbó níbi bíbá tó yẹ pé wọn ò fẹ́ra wọn mọ́, wọ́n dẹ̀ tún máa jọ jáde pẹ̀lú ọmọ tọ́jọ́ bí fúnra wọn, máa jọ lọ jẹun ní the same restaurant, jọ ṣe everything together.
Mo máa ń ṣe. Mo máa ń ṣe.
Ẹ̀hẹ́n. So ọ máa ń ṣe together does not mean ní pé maybe okay o, fine, ẹ jọ fẹ́ padà or whatever, but nǹkan tí mo rí mo ti sọ tán.
Máa ń ṣe pẹ̀lú Ex mi gan, òun àti boyfriend ẹ̀ tájọ máa jókòó pẹ̀lú
So nǹkan tèmi rí nínú ibẹ̀ ni pé maybe kò tí heal tán, so tó bá tí heal tán, so that will be coming up anyway. So ó máa feel pé o lè bá mi sọ, o lè fọwọ́ kàn mí o, you can't touch me, you can't do this, and understanding, like I said as well. That's nǹkan tèmi lè sọ sí ni. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ ṣe.
Yeah, correct. You are right. Abiola, that's okay.
No, Kid Boss, please let me say something.
Okay, mo
Yeah, my ẹ káàsán. So ṣe mọ̀ pé Sophia kò ní lè súnmọ́ Davido bẹ́ẹ̀ yẹn because ẹ mọ̀ pé Instagram wọ́n ya wèrè. Tó bá tún súnmọ́ Davido nísìnyí, wọ́n máa sọ pé bóyá ó tún fẹ́ get back ni, pé ṣèbó mọ̀ pé ó ti marry Chioma. So ṣe mọ̀ bí Instagram ṣe máa ń work. Then ọmọ yẹn, to my own opinion, èmi rí i pé wọ́n ń sọ̀rọ̀ fọmọ yẹn. Àwọn ọmọ mi wà tẹ́ pé níjọ́ birthday wọn, wọ́n kàn máa ń wà moody. It's always like that, to my own opinion. Mi sọ pé bóyá yẹ ò sọ kankan fún o, but to my own opinion, mi rò bóyá ọmọ yẹn, mi rò bí ó sọ kankan fún, because before that birthday, ó sì wà pẹ̀lú Davido, tọ́jọ́ rẹ́rìn, tó lọ sínú mọ́tò bàbá ẹ̀ tí bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ rà, tọ́jọ́ wà papọ̀. So birthday yẹn, ó ẹ mọ̀, àwọn ọmọ mi kàn máa ń look stressed níjọ́ birthday, because èmi náà bí ọmọ tèmi náà nísìn, tá a bá fọ̀sẹ̀ pé a ṣe birthday fún, ó máa fáwọn èèyàn latitude níjọ́ birthday ẹ̀ ni. So ọ́ dẹ̀ máa fi pé ṣé wọ́n máa sọ pé a sọ̀rọ̀ fún ọmọ bẹ́ẹ̀ yẹn? At least èmi àti bàbá ẹ̀ dẹ̀ jọ wà ní. So àwọn ọmọ mi máa ń wà bẹ́ẹ̀ generally, to my own opinion, because èmi náà ní ọmọ 10 years old, so mo mọ bó ṣe máa ń ṣe. So ọ lè èmi, to my own opinion, mi rò bí ó sọ̀rọ̀ fọmọ yẹn. But Sophia, ọ máa drag Sophia ní Instagram tó bá súnmọ́ David. Ẹ mọ báwọn ará Instagram people ṣe máa ń ṣe. So that's what I want to say about that.
All right, thank you. Valid. You are right as well. Abiola, Odobodobo. Abiola bá.
Mo frame ẹ ti rí nǹkan tó ń ba most our Gen Z ayé yìí jẹ́ ni pé nǹkan tí èèyàn máa sọ, ah, kí ló fẹ́ sọ nípa mi, pé àwọn á ní pé bí amọ̀ tó ti padà bàbá ọmọ ẹ̀ ni, kò sí nǹkan ó ti fẹ́ rí, ó ti bímọ fún ọmọ 10 years, kò kí ń ṣe ọmọ oṣù, kò dẹ̀ kí ewu wà nù oyún. If it is for me o, I don't care nǹkan táwọn èèyàn máa sọ. Just for that day, I will free myself. Kò yẹ bí a fẹ́ padà lọ bá lọ́la àbí nǹkan kan. It's very obvious, ó sọ̀rọ̀ fọmọ, wọn sọ̀rọ̀ fọmọ, ó wà obvious pé ọmọ yẹn show big attitude and ọmọ yẹn dẹ̀ kéré sí gbogbo shenanigans, gbogbo nǹkan tí ọmọ yẹn rí láàrin àwọn parents ẹ̀. Àwọn ọmọ tó wà ń tà ń sìn, computer literate wọn, kò sí nǹkan tí ọmọ yẹn tè grab, wọ́n dẹ̀ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin family. Ọmọ ìgbà tí bàbá ẹ̀ fẹ́ dúró sí lẹ́gbẹ̀ẹ́, ẹ máa rí pé ìyá ẹ̀ gan yẹ̀, ó fi ara yẹ̀ kúrò níbẹ̀. Anything tó bá ń ṣẹlẹ̀ láàrin ọmọ àti ìyá, but ọlá pé social media person ni wọ́n, àwọn ayé ó ti bá wọn kẹnu bọnú ọ̀rọ̀ wọn. Kò òun náà ò ní fẹ́ ṣe, Sophia kò ní fẹ́ ṣe nǹkan tó yẹ kó máa fẹ́ fi tẹ́, àbọ̀ máa fẹ́ pé bóyá torí pé ó fẹ́ lọ fẹ́ ọkọ ẹ̀ padà, bóyá torí pé kinní kan, ó ń sá fún ẹnu ayé, kò fẹ́ yẹ kó bú òun. Tó bá dẹ̀ bú ẹ, ọ bú ẹ, ọlá ọmọ ẹ lọ́ fi bú ẹ. Ọlá pé everything ti bàjẹ́ nowadays, everything, gbogbo ọ̀rọ̀ kékeré bá ti ṣẹlẹ̀ ẹnu bẹ́ẹ̀ lómi ra cup nínú yàrá ẹ̀ báyìí, Orí social media ni. Bẹ́ẹ̀ lómi tó fẹ́rẹ́ nu yàrá ẹ̀ báyìí, social media ni. Social media ti gba life ẹlòmíì, ó ti ba most life, ó ti ba most ilé jẹ́. Even though gan nǹkan tó ṣe láàrin Sophia àti Davido lórí marriage wọn gan báyìí kò sí lórí social media tó tó èyí ni, kò ní bàjẹ́ to the extent, to the level ibi tí kìíní yìí bàjẹ́ dé. Bọ́lá pé Social media ti ba most nǹkan jẹ́ nínú nínú àwọn
Àwọn àwọn online in-law. Mo ní àwọn online in-law.
Àwọn, yes, àwọn online in-law, wọ́n ti ba most nǹkan, ti fọ̀rọ̀ ẹnu, wọ́n ti fi message, àgàgà wa táwọn comment section yìí, àwọn tó máa wà lórí comment lórí Instagram, lórí Facebook, ìṣọ́ tẹ́ bá ka comment mi ń gbà mí báyìí, ẹ fẹ́ lè mú ẹni tó sọ tó kọ comment, ẹ fẹ́ lè fọ́gùn mi lórí pé, ah, kí ló dé? And most àwọn tó dẹ̀ ń ṣe online in-law yìí, wọn ò lè gbarú ẹ̀ fúnra wọn, wọn ò lè ṣerú ẹ̀. Don't gree for her, don't gree for him, irọ́ ni o. Nǹkan tó ní kálukú ń gbanu lé ẹ̀, tó ń gbà mọ́ra, tó ń gbà mọ́ra. Ẹlòmíì tẹ́ pé ibi ẹni dó ó ń ṣò pé I'm a father, ó fẹ́ take responsibility lórí ọmọ yẹn pé àpé no, ẹni ẹlẹ́nu nígbà ṣe òun ṣe ni. Àwọn bàbá àìmọye àwọn olórin tẹ́ pé àìmọye ẹlòmíì gan mọ ibi tọ́mọ gan wà, ẹlòmíì gan mọ school tọ́mọ ń lọ. Àwọn ìyàwó mi dẹ̀kan máa ń bọ̀rọ̀ pé, "Ah, èmi mo bímọ fún, èmi mo bá kọ bí fún," but ó stand as father pé òun fẹ́ jẹ́ bàbá lórí ọmọ òun ni ló fi ń sáré kiri lórí àwọn ọmọ. Kò ṣáà ṣe òun, kò ṣáà ṣe ọmọ Sophia nìkan ni. Ọmọ tó ṣe birthday, kó ọmọ yìí tó ṣe birthday, ó ṣáà lọ bẹ́ẹ̀, ó ń take responsibility lórí àwọn ọmọ ẹ̀, ó ń show pé I'm a father to my children. But àwọn online in-law wa, mo gbé fún yín o, mo gbé fáwọn online in-law, àwọn ọlọ́ba gbogbo ọ̀rọ̀ yìí jẹ́ kó tẹ́mi rí bẹ́ẹ̀ nìyẹn.
Yes, thank you.
Mo frame. Hold on o. Mo frame.
Sá.
Máa sọ̀rọ̀. Mo fẹ́ béèrè nǹkan ní gbọ́ àwọn tí wọ́n charge sí kóòtù, ó mọ àwọn tó charge sí kóòtù lórí coroner.
Ẹ àwọn Spending náà ni àti nurse bó ṣe sọ, bọ́ ó dà pé nǹkan tí mi ṣe fẹ́ wá sọ̀rọ̀ ni pé torí pé ó dà pé bàbá padà lọ sí court, I don't know, mi ìmọ̀ràn yẹn, so mo ìfẹ́ sọ pé ó dà pé wọn àwọn àti Gurexi bóyá wọ́n jọ lọ ń gbà yẹn, bóyá ó sọ pé kó pe àwọn Naira Marley padà àti Prime Boy. So ọ̀rọ̀ yẹn ò yé mi, mi ìfẹ́ go deep torí pé mi mọ̀ bọ̀ àwọn Spending àti nurse náà ni wọ́n sọ pé wọ́n charge, but ó dà pé torí ẹ̀ náà ni bàbá náà ṣe wá padà lọ sí court kan pẹ̀lú Gurexi. Mi ìmọ̀ ẹni tó mọ kí ni èmi gan wá kéèyàn kan tiẹ̀ wá sókè bí ẹni tó mọ̀ nípa ẹ̀kọ́ tiẹ̀ ṣàlàyé fún wa dáadáa.
Bọ̀dá láti ẹ̀ trust Ṣe ń dọ́rọ̀ padà sí ìbáyìí sí.
Mo frame. Nǹkan tó ìgbà tí wọ́n fi sọ pé wọ́n ti free àwọn Naira Marley ńgbà yẹn pé kó máa lọ, nǹkan tí coroner inquest tó tún fi á fi rìn invite àwọn Naira Marley àti Sam Larry nígbà yẹn tó fi lọ́pọ̀ ṣe kọ́ Zoom.
Báwo mi ní mi ò
Zoom kínní.
No, kò ń ṣe yẹn ni mò ń sọ ò. Ṣé mo pé bàbá àti Gurexi jọ lọ sí kóòtù kan ṣá? Ah, kò ń ṣe ti pé wọ́n pè wọ́n padà sí coroner lèmi ń sọ o. Damlog.
Huh?
Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀? Ṣé ẹ gbọ́gbà tí bàbá àti Gurexi lọ sí court tí Gurexi fi come out pé bóyá àwọn wà victorious or something tó fi post?
No, no way.
Mi understand, mi tiẹ̀ ó béèyàn kan máa understand ẹ̀yìn báyìí gan tó máa ṣàlàyé fún wa ni, 'cause mi understand, but Spending àti nọ́ọ̀sì yẹn náà ni. Ẹbí àwọn Supreme náà sọ pé àwọn náà rányàn lọ ń gbà yẹn pé kó lọ sí kóòtù wọn ìgbà tó kọ́kọ́ charge Spending àti Fèyí also.
Kibos.
15 inú ilé, àwọn èèyàn 15 inú ilé, wọn ò pè kọ́kọ́.
Yes, ma. Abiri, I'm here.
Ìwé kankan sọ fún yàn.
Bọ̀dá láti ṣe ti ṣe tán pẹ̀lú question tẹ fẹ́ béèrè lọ́wọ́ Mọ́frame.
Ṣé ti ṣe tán?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ pé ẹ jẹ́ ká move on.
Ṣé ká move on?
Mo fẹ́ sọ̀rọ̀ sórí nǹkan tí Mọ́frame sọ lórí ọ̀rọ̀ ìyàwó Davido yẹn.
Fún mi one minute jẹ́ n gbé call.
Okay.
Okay.
Hello.
Ẹ ká sọ ẹ pẹ̀lẹ́ kú ètò.
Àwa ni ẹ.
Yeah, mo kàn fẹ́ sáré explain fún Mofre mi. Kóòtù tí bàbá àti Gùrẹ́sì lọ tí Gùrẹ́sì ń jáde ní ti kóòtù tí Sanshitu tó file against the Lagos State government pé kò yẹ kó charge Spending àti nurse nìkan. Kóòtù yẹn ni wọ́n ti ní kí àwọn Lagos State Attorney General àti other people kan competition against wọn pé káwọn náà wà kó wá jẹ́jọ́ wọn pé why tó fi jẹ́ pé àwọn Spending àti nurse nìkan náà máa charge.
So wọ́n ti challenge wọn.
Tó jáde, wọ́n challenge wọn, wọ́n challenge wọn. Bàbá yẹn lọ, Sanshitu ti ó sẹ́ ó competition against wọn, so wọ́n dẹ̀ ti file ti court, so court ni wọ́n lọ tí wọ́n win pé àwọn gọ́ọ̀mẹ̀ntì láti wá explain the reason why tí wọ́n fi àti nurse nìkan.
Because kò lè jẹ́ bẹ́ẹ̀ láéláé. Kò lè jẹ́ bẹ́ẹ̀ láéláé. Kò sẹ́ni fẹ́ gbà bẹ́ẹ̀ kó jẹ́ náà.
Spending àti nọ́ọ̀sì nìkan ló máa charge sí court.
Ọmọ pé wọ́n ọmọ pé Lagos State gbé lórí pépà ìní yẹn jáde nígbà yẹn pé lórí pọ́ǹtì pé spending àti nurse nìkan làwọn máa tà, pé because àwọn ti ṣe, àwọn lè dúró de coroner inquest report mọ́, pé so ìyẹn ẹ̀fọ́ àwọn ti go ahead láti fẹ́ take action. So ní lọ́ọ̀yà bàbá àti àwọn ọlọ́pàá.
Bó ṣe exonerate Bó ṣe exonerate Wùmí kò láàrin kinní nìyẹn o.
Ìyẹn ẹ bọ̀ tọrọ like kí bí kinní ṣe sọ lẹ́ẹ̀kan náà, abiroya fún tó bá máa dé court, possibility wà kí wọ́n yìí kọ́ yìí include àwọn tó kù yẹn náà mọ̀, because tó bá dé tí nǹkan tí coroner inquest bá send sí wọn, tó bá gbé dé court, àwọn tí lọ́ọ̀yà bàbá náà bá fight fún fiat, tó bá gbà, tó bá dé court, wọn náà lè sọ fún wọn pé no, àwọn ìyá àwọn méjì nìkan náà máa fight, pé because àwọn 50, àwọn so so people wà ń bẹ̀, wọ́n dẹ̀ máa lè high court máa ní kán bring gbogbo wọn náà wá, wọ́n máa bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ wọn. Wọ́n yìí lè pè wọ́n padà. Kò ṣe pé bóyá gbogbo ẹ̀ náà máa tí ì lọ bẹ́ẹ̀ yẹn.
Ta ló lè pè wọ́n padà? Coroner inquest?
High court lè pè wọ́n padà. Tó bá dé high court, high court lè pè wọ́n, ó lè pè gbogbo wọn, ó lè pè gbogbo àwọn tó lùkọ́ tó bá jẹ jáde níbẹ̀, ó lè pè wọ́n.
Ó lè pè wọ́n kọ́, wọ́n gbọ́dọ̀ pè wọ́n ni, because tán bá lọ ṣe case yẹn lórí àwọn méjì yẹn, rubbish ni bàbá, rubbish tó ju rubbish ni.
Bàbá rubbish ni, rubbish ni, rubbish ni. But the good thing ni pé ìgbà tí bàbá lọ fún interview yẹn, ó yẹ kí bàbá máa hammer lórí wípé àwọn tó kù yẹn, pé kó yẹ kí wọ́n jẹ́ kán arrest wọn, even include Àdúrà. Kò yẹ kí bàbá kí Àdúrà kúrò kó lọ kókó lẹ́nu bàbá. Àdúrà àti Wùnmí, àwọn méjèèjì yẹn ló ṣe pàtàkì jù tó yẹ kí bàbá máa hammer. Kò ń ṣe fún forensic, kò ń ṣe fún forensic nǹkan ló yẹ kí bàbá máa hammer. Ó yẹ kí bàbá máa hammer lórí Àdúrà pé Àdúrà sọ nǹkan báyìí tó send sí èèyàn, tó send sí activist kan, ó yẹ kí àwọn ọlọ́pàá kan bá wọn ṣiṣẹ́ lé lórí. But ọlá wípé gbogbo tó wà lẹ́yìn náà, wọn ò jẹ́ kí anybody lẹ́nu ọgbà tó jẹ́ pé most of the nǹkan tí everybody bá bring out non condemn. So náà ràn wá lọ́wọ́, bọ̀dà láti wọ́n kàn jẹ́ kó sún wa náà ni, but Wọ́n tá ti bẹ̀rẹ̀ láti over 2 years náà, a máa tún continue náà ni until tá bá fi dó tá bá fi rópin.
Láti.
Ọlọ́run àwọn gbogbo wa lọ́wọ́.
Thank you.
Àdúgbò ọmọdé kankan níṣẹ́ nìkan kan lọ wa.
Ẹ ṣé.
Bálàtí, bàbá ò lè máa pariwo àdúrà because ọmọ oní oníṣẹ́ẹ̀dí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ni, because bàbá ò lè tún wò pé òun ti lose ọmọ kan.
Tí case yẹn ti wà messed up nìyẹn.
Ẹ̀ ó ti wà messed up because nítorí àdúrà tó ti wà nínú ọ̀rọ̀ yẹn ló fi wà messed up.
Game yẹn.
Bákàdúrà ò sínú ilé ní ìjọ yẹn ni Case yóò ní le tó yìí, I swear to God.
Bọ́dá Láti. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, kò ń ṣe nǹkan tó le. Tó bá tí àwọn lọ́ọ̀yà wọn tó bá ní any other proof tó ń pa ilẹ̀ ẹjọ́ before kan tó dé high court, wọ́n sì lè bring wọn padà. Ẹ understand? Kò ìgbà tó ṣe pé bóyá gbogbo ẹ̀ ti close down, no, tó bá ní.
Wọ́n sì lè kọ tí wọ́n bá fẹ́ ṣe case yìí dáadáa, wọ́n gbọ́dọ̀
Ìyẹn ni kò ṣe ọ́ sì lè kọ́ ọ́ gbọ́dọ̀ ni.
Ah, a máa lò ó bẹ́ẹ̀ fún wọn ni. If not, a kàn máa sọ̀rọ̀ náà ní sọ́ọ̀mù lò ní iṣẹ́ wọn. A máa fàìdí ẹ̀ náà fi sọ fún wọn bẹ́ẹ̀ náà ni. Ẹ understand? Ẹ get ẹ? Nǹkan tẹ́mi fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ get ẹ?
Tèmi ni ṣá kọ́ ṣàjẹpọ̀ ọmọ ọlọ́mọ lọ sinmi. They should let him go and have my own
Nǹkan tẹ́mi ẹ nǹkan tí mo sọ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn náà nìyẹn pé gbogbo nǹkan tó bá tiẹ̀ lè ṣe, ká tiẹ̀ mọ ibi tá à ń lọ kọ́ lọ sin ọmọ yẹn, because it's enough.
Abeg.
Ó ti tó gẹ́.
Ẹwà yẹn nǹkan tó fi ń jẹ́ kí gbogbo kinní máa dàrú ní pọ́mọ yẹn kò tí ì sùn, kò tí ì ní ìsinmi, I swear to God.
Ojú mi tó kí ló
And believe me sincerely, ó lè jẹ́ tó bá wá sin ọmọ yẹn tán, ẹ gbogbo àṣírí ló máa rí gbogbo nǹkan tó wà yìí.
I swear to God. Wọ́n máa rí nǹkan tó ń wá Ọlọ́run.
Àwọn èèyàn náà máa ń sọ ọ̀bọ̀ ṣán máa gbà ní àwọn tí bàbá ò gbà náà wọ́n ní wọn ò lè sí.
Ọlọ́run. Ẹ mọ̀ pé gbogbo thinking àwọn Yorùbá ń pé tó bá ti bò ó
Tó bá sin Mohbad, àṣírí máa tú.
Ajé.
mọ́lẹ̀, gbogbo máa bò mọ́lẹ̀.
Ó lè jẹ́ tó bá sin.
Sin Mohbad lónìí, àṣírí máa tú, àṣírí kan máa tú.
Mọ ẹ ṣe ń gbọ́ mi, gbogbo thinking àwa Yorùbá ni pé tó bá ti sin Mohbad, ah, àwọn máa fẹ́ bo justice yẹn mọ́lẹ̀, wọn ò ní rí mọ́. But tọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó possible pé tó bá sin ọmọdé yìí, gọ́gọ́ làṣírí ẹ̀ máa tú, because èmi mo jókòó kọ̀ wọ́n pé ah, ọmọ yìí ń jà gidi, ó ń bíi pé ẹni tí ara ẹ̀ ò lélẹ̀, wọn ò tí ì sin, kò tí ì ní ìsinmi.
Tó bá wọnú ilẹ̀ yẹn gan, ilẹ̀ máa shake.
Wọn ò fi lọ́kàn balẹ̀. Mohbad lọ́tún, Mohbad lóru, every second Mohbad ni wọ́n ń porí ẹ̀ ní kíkan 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 kíkan. Wọ́n máa pè lórí camera down, wọ́n á pè lórí fraud, wọ́n á pè lórí igbá, wọ́n á ah, ah. Ṣé tó bá àwọn ayé kan tó ń porí wa torí ò fọ́ wa ni.
Ṣé Mohbad Damlog Damlog, ṣé Mohbad ló bá wọn ṣe camera down ni àbẹ́ ológun Mohbad?
No. No, wọ́n ń pè ṣùgbọ́n orí ẹ̀ ṣáà ló fi ń pè padà. Ah, Mohbad ó ṣe just J4M ṣáà lọ ti ń pariwo camera down, J4M yìí náà lọ ti ń pariwo fraud. Kí ló dé pè lórí Mohbad ṣáà wà ń bẹ̀.
And gbogbo àwọn tó ń jà fún J4M ló ń ṣe camera down.
Ìyẹn tiẹ̀ lágbára, ọ̀rọ̀ yẹn lágbára ọ̀bọ̀dà láti.
Èèyàn tó wà lórí láyé gan pariwo orúkọ ẹ̀ gan, orí ń fọ́.
Wọ́n á sọ pé òkú tó ti kú. Ọkọ̀ òkú gbòòrè balẹ̀. Wọ́n ní pé ilẹ̀ lọ́ fi ń bọ́ àṣírí òkú, ilẹ̀ lọ́ fi ń bọ́ àṣírí kọ́ lọ sí pẹ̀lú ògbó lọ́ máa.
Ẹ̀yin náà ti rí Ṣé wọn náà ti rí?
Gbogbo ẹ̀ là ń bá lọ. Wọ́n ti ní ká má sọ bí gbogbo ẹ̀ là ń bá lọ fọlọ́ ṣàánú.
Ẹ wò ó, nǹkan bẹ nínú J4M. Tí bá máa change orúkọ mi báyìí, ẹ tún rí nǹkan tí máa gbé jáde fún yín.
Ẹ jẹ́ ká ẹ ẹ jẹ́ a sọ díẹ̀ ká gbẹ́nu dákẹ́ èyí tá a máa sọ tó.
Àwọn ò bá wọn sọ dípò lórí àdẹ̀bọ́ anybody.
Àwa àlọ́ fà àbọ̀ alọ́ ń gbọ́ lẹ́kùn Dàbí pé èèyàn náà
Àbọ̀ anybody lórí ẹ̀ àdẹ̀ àbá wọn sọ anything lórí kíní yẹn.
Oh God.
dá sí i, wọ́n wá sọ pé bo ló wà nígbà tó ń sọ. Ah, èèyàn náà gbọ́dọ̀ máa gbọ́ díẹ̀díẹ̀.
Bí lè bá sọ̀rọ̀ báyìí, wọ́n máa hàn ní lórí J4M yìí náà ní ṣé Mohbad kan ló fi ń porí ẹ̀ ni.
Ẹ mọ́ frame, mo fẹ́ sọ kọ̀ọ̀kan nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ tẹ́ sọ lórí ọ̀rọ̀ yín pé ní public táwọn èèyàn bá rí ìyàwó David pé ó tún súnmọ́ wọn máa tún gbé láyé lọ́wọ́.
Yeah, sis. Ìyàwó David. Wọ́n máa drag ẹ̀, yeah.
No ṣe rí, okay now, èyí tó ṣe yẹn nísìnyìí, ṣáwọn èèyàn máa sọ̀rọ̀ ẹ̀ nísìnyìí because ó wà obvious bó ṣe yẹra yẹn. Tó bá jẹ́ èmi lòun ni, èmi ni o, mi ní mo lè mi ní jẹ́ kí ó lè má súnmọ́, kò ṣe pé hug ara wọn náà, no, ìyẹn ló lè máa fi gossip ṣe everything, but tó bá dúró dáadáa normally, ó fẹ́ ya fọ́tò, kó dúró dáadáa, kò ṣe kó hug ọkọ àbí ọmọ, kó fi ọmọ àti bàbá lẹ̀, kóun náà kọ́ rárá dúró, kó dẹ́ngẹ́, kó ẹ pé bó ṣe yẹra yẹn ó wà obvious gan, ṣe understand? Tó bá yẹ kó dúró dáadáa normal dúdúró yẹ, wọn wá ya fọ́tò, àwọn èèyàn ò tẹ̀lé mú anything, ọmọ yẹn ò gan ò bá ìṣojú bá kan wá rò pé ọmọ yẹn wà stress ni, ẹ understand? But just because nítorí pé ó kọ̀ rárá yẹra tó wà very very obvious ló yẹ káwọn èèyàn máa pa kí ló ń ṣẹlẹ̀, kí ni, ẹ understand? Ẹ get nǹkan tí mò ń sọ yín ò ní pé kó má sọ náà, ẹ
Ah,
Abiroya, you are correct.
understand?
Looking at that, yeah.
Yeah.
Kẹ wá fi wé ti Ibrahim Chatta àti ex-wife ẹ̀ àti ex-husband ẹ̀.
No, ah, no, Kid Boss.
You see that there is a sign of maturity and there is what they call self-positive image that was displayed.
The Kid Boss, you can't compare Ibrahim with them Davido. Ọmọ kékeré ni Davido now. Ibrahim Chatta.
No. Age, it's not about age o.
No.
Ẹ má máa jẹ́
Understanding and age matters.
Mo frame ẹ á mọ̀ pé kò ṣe ọ̀rọ̀ pé bí àwọn Davido kéré o.
Ah,
Davido play maturity ń bẹ yẹn o.
Okay. Look
Ó play
No, Davido ń
at
maturity ń bẹ yẹn o.
show maturity.
No, David show much.
Gbogbo
David fẹ́ wà nínú life àwọn ọmọ ẹ̀. Bọ̀bọ́ yẹn fẹ́ wà nínú life àwọn ọmọ ẹ̀. Kò fẹ́ fi kankan náà àwọn ọmọ ẹ̀ lẹ̀ rárá rárá.
Ṣẹ́rí gbogbo ọmọ kékeré ló yẹ kó ní stages tí wọ́n máa pass through ní life tí wọ́n máa fi tójú bọ́. You get? So if you deny those children of one particular stage tí wọ́n fi bọ́ sí another stage, there will be conflict. Àwọn stages yẹn, there are different theorists that actually explain them, e.g. cognitive growth ọmọ, that is the cognitive theories. There is psychosocial theory, that there is sociocultural theory, that is there is ecological theory. Ṣe get? Ṣe rí gbogbo level of stage gbogbo level of life ọmọ kékeré yẹn, tí ìyá èèyàn àbí bàbá èèyàn tí wọ́n bá ti lè jẹ́ kí ọmọ ńlá kí ẹ̀, ọmọ yẹn tó bá dàgbà kò ní dàgbà ẹ̀ bá nǹkan tó yẹ kó dàgbà bá, and that means there is conflict in that child's life already. So because of your own ìjà between you and your husband, even if it's not going to be convenient for you as a mother or as a father, you should display that affection outside. I don't want to know. You are not living for the internet now. Àwọn làwọn rò pé àwọn live for internet, àwọn làwọn pera wọn ní celebrity. Àwọn ọmọ wọn, lójú àwọn ọmọ wọn, their mothers, lójú ìyá ìmàdé, ìyá àmàdé ni, lójú bàbá àmàdé, bàbá àmàdé ni. Àwa làwa mọ̀ wọ́n sí celebrity. I don't know if you get it. So instead of me living for the world or for the internet, why don't I live for my family? That is my own explanation. And the Ibrahim Chatta tẹ sọ pé ó dàgbà, àgbà ọmọ, no, àgbà ọmọ kì í ṣọgbọ́n. I keep saying this thing to people. Àgbà ń ṣọgbọ́n because there are so many parameters tó lè fi wò pé this person is an adult. Kò kí age is even the least of it. Ṣe get? Because look at that mature, look at the display, look at the show of affection, look at everything that played out in Ibrahim's party compared to àwọn yẹn. But it is what it is. Oníkálukú with opinion, but your opinion is understandable too because of the internet. But well, tó bá jẹ́ mi ni wọ́n, èmi ò ní wò pé nítorí internet. I will do me as a mother that I am or as a father that I am. So that's that about that.
And I also believe that after this Party tó ṣe yìí, òun gan máa later regret pé, "Oh, why tí mo ṣe yẹra báyìí? Ó wà obvious." Do you understand? Like, ó lè padà regret ẹ pé, "Ah, why do I do this?" Like, ẹ mọ̀, because àwọn èèyàn orí títẹ̀ lọ ń sọ̀rọ̀ lé lórí jù, like, because Davido wà normal, like, òun bóyá ṣe ọ̀rọ̀ nǹkan tóun ṣe làwọn èèyàn.